يا سميعا لدعوتي أنت حولي وقوتي في ذهابي وعودتي يا إلهي وعودتي.
يا سميعا لدعوتي أنت حولي وقوتي
لدعوتي وقوتي
في ذهابي وعودتي.
باسمك الله أبتغي منك حفظا لقدوتي فهو توفيق منقذي من ظلام وخيرتي يا إلهي وعودتي.
يا سميعا لدعوتي أنت حولي وقوتي في ذهابي وعودتي.
لدعوتي وقوتي إنه عالم جلا وهو بعزمته زاده الله ربه في ذكاء وحكمته يا إلهي وعودتي.
يا سميعا لدعوتي أنت حولي وقوتي
لدعوتي وقوتي
في ذهابي وعودتي.
يذير لقلب وعده ليس أهلا لرشوة يشهد ليرد عنه ذو خصال وعبرة يا إلهي وعودتي. يا سميعا لدعوتي
أنت حولي وقوتي في ذهابي وعودتي.
وقوتي يا رؤوفا بعبدي يا مليا برحمتي سبيل مولى يعرف وتا زنه من كل قشوة
يا إلهي وعودتي
وعودتي
يا سميعا لدعوتي أنت حولي وقوتي
لدعوتي وقوتي
في ذهابي وعودتي.
Rọ́bì fáríyàmú àkẹ́gbẹ̀rú. Asínú kẹ́ wà ní mẹ́tì. Kó lè àkẹ́gbàgòdò. Kó lè bí nẹ́sìrọ̀tì.
يا إلهي وعودتي يا سميعا لدعوتي أنت حولي وقوتي في ذهابي وعودتي.
وعودتي لدعوتي وقوتي أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
Alwazir Akéwùgbà Gold, ọmọ Akéwùgbẹ̀rú, mo tún dé.
أدام الله حياة
Àṣé bọ́lọ́hún bá fẹ́ ṣàánú ẹrú kan, agbẹ́sìnyé láì lákatakítí.
Lákatakítí.
Alhamdulillahi fún Allahu Rabbi, agbẹ̀sìnyé a ò mẹ́bọ̀ mẹ́sìn.
Bọ́lọ́hún bá fẹ́ ṣàánú ẹrú kan,
Agbẹ̀sìnyé
Ìlàkàtàkìtì. Alihamdulilayi a ò mẹ́bọ̀ mẹ́sìn. Agbẹ̀sìn yé.
Láì
mẹ́bọ̀ mẹ́sìn.
Kí ni tí mo bá dé lọ́jọ́ èní?
Allah.
Wàláì, mo fọlọ́run búra, ẹni tó bá ní nǹkan ò máa bọ̀, ó ń ṣeré lọ́wọ́ ni. Àwọn tí wọ́n bá ní làákàyè, ya'rifuna al-fitna idha aqbala. Àmọ́ àwọn tí ò ní làákàyè, ya'rifuna al-fitna idha adbara.
Àdìbàrà.
Tí wàhálà bá ń bọ̀ báyìí, àwọn tó rí wọn pé wọ́n á fura pé wàhálà lílé tó ń bọ̀ yìí. Ẹ wà tọjọ́ tá a ti ń pariwo lórí ọ̀rọ̀ alákatakítí ẹ̀sìn. Ah, bàbá ń pé kó má dogun, kó má ṣé kò tí ì dogun, ṣé kò tí ì dàdánwò báyìí?
Allah.
Ẹ wo ohun tó ṣẹlẹ̀ ní Maiduguri lánàá, ó ṣẹlẹ̀ sí mùsùlùmí, ó ṣẹlẹ̀ sẹlẹ̀sìn Christianity. Àwọn tí ń kírun lọ́wọ́ mọ́sálásí, wọ́n sì bọ́ǹbù wọn. Ẹ wá dúró àwọn tí ń kírun tí ń kú. Ṣé bí ìmáàmù kan ni wọ́n dún búbi títí ń pèrun níbi ọ̀sẹ̀ 2 sẹ́yìn? Ọ̀rọ̀ ẹ̀sìn náà ni, ọ̀rọ̀ ẹ̀sìn ò le tó báyìí, ọ̀rọ̀ ẹ̀sìn ò le tó báyìí. Kí ló dé tẹ́ ẹ fẹ́ bayé jẹ́? Kí ló dé tẹ́ ẹ fẹ́ sọ̀rọ̀ ayín dọlọ́pàá Ọlọ́run? Akéwùgbà Gold, ọmọ akéwùgbà ẹrú.
Àdámọ̀ Allahu àyàtọ̀.
Àtìgbà tí mo ti kọ update bá a fẹ́ ṣe wá sí i ni mo ti ń rí ọ̀pọ̀lọpọ̀ àwọn comment. Ẹnìkan wá comment kan táwọn èèyàn wá bẹ̀rẹ̀ sí send ẹ̀ sí mi pé ẹ wádìí ẹnì yìí dáadáa. Kí la bá lọ, kí la bá bọ̀? Eré kí la jẹ́ ń bára wọn ṣe, eré kí la yẹ ń bára wọn ṣe tí ń tù yára wọn.
Allah.
Àwọn méjì ni wọ́n comment. Ọ̀kan nínú wọn ó pera ẹ̀ ní Ismail. Wọ́n send tìyẹn náà sí mi rẹpẹtẹ. Ismail kìíní kan, màá get ẹ̀ torí mo screenshot ẹ̀ kí n lè bá àrántí ẹ̀ ní. Ó kọ síbẹ̀, ẹ lọ worí kìíní yẹn. Ó kọ síbẹ̀ wípé tó bá jẹ́ pé ó máa da ẹ̀sìn aláwùrú ni, á sọ fún aláwù kó mú ẹ kúrò láyé. Kí ló le tó báyìí? A dẹ̀ ń sọ yí pé ẹ̀yin lẹ máa jẹ́ basis àwọn bandit nílẹ̀ Yorùbá, ẹ̀jẹ̀ lẹ́yìn kọ́. Ọ̀kan tiẹ̀, ọ̀kan tó wọ́n forward ọ̀kan sí mi tíyẹn ní tó bá kọ̀ tí ò bá yé sọ pé ká sí ọ̀kan, ká má bá àwọn ẹlẹ́sìn mi jà, ẹ jẹ́ ká pe aláwù kọ́ pa. Ọlọ́run kì í pààyàn báwọn, ẹ̀yin lẹ̀ pààyàn.
Allah.
Kí ló dé tẹ̀mí èèyàn ò jọ yín lójú báyìí? Kí ló dé tẹ́ ẹ wá mú ìkà mẹ́sìn? Mo fi ọba tó ní mi búra, ọ̀rọ̀ ká mú ẹ̀sìn kankankan, bí ìgbà téèyàn ń lo overdose drug ni. Nǹkan márùn-ún ni ló ń fà táwọn èèyàn fi mú ẹ̀sìn kankankankankan bí overdose drug ni. Ìfẹ́ inú ló máa ń gbé majority débẹ̀. Ẹni tó bá ti ń lo paracetamol méjì tí gbogbo ayé ń lò, ìfẹ́ inú tí ẹ ó sọ fún pé, "Ah, ìwọ tó ń fọ́ àpáta, ọ wàá lo paracetamol méjì, lo mẹ́rin jọ." Yóò lo mẹ́rin, nǹkan kan ò ní ṣe é, yóò dẹ̀ gbádùn. Tó bá tún yá, ìfẹ́ inú ò tún sọ fún pé paracetamol mẹ́rin ò lè ràn ọmọ o, torí wàhálà rẹ ti tó pọ̀ o, máa kan mẹ́fà pọ̀. Sẹ́ẹ̀rí pé ó ti di drug addict? Tó bá kan mẹ́fà pọ̀, orí ọmọ wa gbóná, kò ní sùn mọ́, yóò ọmọ wa ṣiṣẹ́ bí akúra. Kò ní pẹ́, kò ní jìnnà, heart rẹ̀ ó ní, kidney rẹ̀ ó ní problem, heart rẹ̀ ó ní problem, liver rẹ̀ ó ní problem, torí pé lérò yìí pé the way bó ń ṣe handle kínní yẹn, nǹkan tó ń lọ yẹn kéré, kò lè kápá fìtínà, kò lè kápá ìsàn tó ń ṣe òun. Ó máa padà abuse drug. At the end of the day, yóò para ẹ̀, yóò sì tó kó bá wọn míì.
Allah.
Ló fa majority àwọn ọmọ tí wọ́n mú kólòsì yẹn, wọ́n abuse drug ni. Àwọn tó ń abuse ẹ̀sìn náà ń bẹ. Ẹ̀ ń abuse ẹ̀sìn. Nǹkan tá nẹ́bì ní ká mú ní méjì, ẹ̀ ń sọ di 100.
Sallallahu alayhi wa sallam.
Tó ní ẹ ṣe báyìí, ẹ̀ ń double rẹ̀. Ẹ believe pé bẹ́ẹ̀ bá ṣe ṣe tó le tó lọ́lọ́run yóò ṣe tẹ́wọ́ gbà á. Ọlọ́run sọ fún yín pé bẹ́ẹ̀ bá ṣe falẹ̀ tó lòun ó ṣe tẹ́wọ́ gbà. Kò sínú Alukur'an, kò sínú hadith. Kí ló dé tẹ́ fẹ́ báyé jẹ́ báyìí? Kí ló dé tó le kankan kankan báyìí? Mo sọ nínú wáàsí níjọ́sí nígbà tẹ́ gbé agbódegbà wá síbàdàn tí mo ṣe wáàsí tí mo ní sáà safe, gbogbo yín lẹ́jáde ńgbà náà tẹ́ bẹ̀rẹ̀ sí ní bú mi. Ṣé bí ńlẹ̀ fi lọ gángọ̀ ọ̀rọ̀ wáàsí gùnmí yẹn ló dùn yín tẹ́ fi lọ gángọ̀, ẹ gángọ̀ fún jọ́nà lọ́hùn tí gbogbo yín gángọ̀ bí ẹni pé ẹ lọ jagun lórí ẹyọ ẹnìkan.
Ara Àwó ké sára Ògbómọ̀ṣọ́, tògbómọ̀ṣọ́ ké sí Ìbàdàn, Ìbàdàn ké sí Ìlọrin, Ìlọrin ké sèkó lórí ẹyọ ẹnìkan táàdẹ̀ sẹ́yìn lẹ́sẹ̀ ká ju pé ẹjẹ́ àjọ gbé lálàáfíà. Àsọ̀rọ̀ ńjọ náà, gbogbo yín lẹ́ni rọ́ ni o. Ẹ wá lọ wo interview arákùnrin tó lọ gbé flag Palestine, flag àwọn Palestine tó fi protest. Mo rí lórí péjì Yèyé Dára, ibẹ̀ lèmi ti wò. Tó bá jẹ́ pé yẹn lọ wò, ẹ lọ wò láti minute 1, tó bá dé minute 1.10, ẹ rí kárákùnrin yẹn sọ wípé a máa tó nídìí ìbọn, àwọn ìjọba là ń retí kó fún wa níbọn. Ó wá dárúkọ alágbódegbà àwọn sùnmọ̀mí yẹn tó wá síbàdàn. Ó dárúkọ ẹ̀, onílágbájá ti ní ká wá gbàbọn, àwa la sọ pé àfẹ́ lọ́dọ̀ rẹ̀. Wá ìtẹ́nitẹ́ gbé wá bàdàn ní kẹ́ ẹ wá gba ìbọn. Ìbọn ṣé ọ̀yà lẹ́fẹ́ fi pa ni? Ìbọn ṣé ẹran oko lẹ́fẹ́, bushmeat lẹ́fẹ́ máa lọ tàbọn mọ́ni? Ẹ lọ wọ interview arákùnrin tó fa ìmọ̀kànmọ̀kàn tó lọ gbé flag Palestine. Téèyàn ò bá ti lajú láyé, yóò máa kó bá gbèsè ayé ara ẹni. Tó wá jẹ́ ìlú tó lajú ni kò lè lọ scot free. Èèyàn tó bẹ̀ ní Saudi Arabia kó lọ gbé flag Nàìjíríà nídìí ìwé ìbí wọn ṣe gbé flag Palestine yẹn. Àmọ́ wọ́n rí i pé ìjọba ti sùn. Ẹ lọ wo interview yẹn, tó bá dé 1 minute plus, ẹ bá níbẹ̀ tó dárúkọ agbódegbà yẹn. Mo mọ̀ mọ̀ dárúkọ yẹn ni. Ó dárúkọ agbódegbà yẹn, ó ní lágbájá ti ní ká wá gbàbọn. Wáì tó ní ká ẹ wá gbàbọn? Irú ìbọn wo ló ní ká ẹ wá gbà? Ṣé tírélà lẹ́ẹ̀fi kó ni, àbí báírò ọmọlanke lẹ́ẹ̀fi lọ kó? Ọ̀yà lẹ́fẹ́ fi pa ni, àbẹ́wúrẹ́ lẹ́fẹ́ máa fìbọn yẹn pa? Eléyìí tẹ̀ ń retí pé ẹ fẹ́ gbà lọ́dọ̀ ìjọba, ta lẹ́fẹ́ fi pa? Àwíjọ́ náà lọ́rùn, gbogbo yín lẹ jáde o. Mo béèrè ńjọ́ náà, mo ní sáà safe, sáà safe? Gbogbo àwa tá à ń ṣe wá sí ẹja gbé lálàáfíà, are you sure we are safe? Mo wí bẹ́ẹ̀ ńjọ́ náà lọ́rùn. Ẹ lọ wo interview yẹn, gbogbo ẹ̀yin uniform men tó kàn, ẹ lọ wo interview yẹn, kẹ́ ẹ wá béèrè lọ́wọ́ ẹ̀ pé nítorí sọ nínú interview yìí, onílágbájá ní kẹ́ ẹ wá gbàbọn. Ibo ló ti sọ fún ẹ? Evidence dà? Ìbọn tó ní kẹ́ ẹ wá gbà, ibo ló ti ní kẹ́ ẹ wá kó? Ibo lòun náà ti rí ìbọn tó fẹ́ supply yín? Ta lẹ fẹ́ fi pa? Ewúrẹ́ lẹ fẹ́ fi pa ní àbágùtàn? Bandit mélòó ló ti wọlé Yorùbá tí ará bí ń sọ pé kẹ́ ẹ wá gbàbọn? Ẹ lọ wo interview yẹn náà. Kí ló dé tẹ́ ẹ máyé le tó báyìí? Wọ́n láàyè ẹ̀jà fọlọ́run, àpò ara yín ni gbogbo yín jà sí. Ẹ lọ wo fídíò gbogbo wọn, ẹ lọ wo fọ́tò wọn kán tó bẹ̀rẹ̀ mọ yàkàyàkà yí ẹ̀dá, kán tó máa ba yí ẹ̀dá jẹ́. Ẹ rí ẹ̀kẹ́ ẹlòmíì tó ti pákó, tó ti wọnú ẹ̀kẹ́, ti di ti fọgànáìsà fún jáde, ojú wọn ti ń dán bọ́rọ́bọ́rọ́, ṣòkòtò lè má kanlẹ̀, àmọ́ bọ́dì yìí ń tóbi, àáfàá ń sanra, ìjọ ń rù, Islam ń rù ń jojúmọ́. Ẹ̀yin ń kọ́lé, ẹ̀ ń rọkọ̀, ẹ̀ ń kó gbogbo ẹ̀jọ́, ẹ̀ẹ́dẹ̀ bẹ̀rù Ọlọ́run.
Allah.
Ẹ̀ ń fara ní ara ayé. Àwọn tó bẹ̀rù Ọlọ́run tí wọ́n gbé ń tẹ́ gbé dání wá o, wàláhì wọ́n wà dáadáa o. Wọn kì í kọjá ẹnu àṣẹ Ọlọ́run. Bọ́lọ̀ ń bá ṣe ní kẹ́ ẹ ṣe nǹkan lẹ́ṣẹ̀, ó lè gbẹ́jọ́ Ọlọ́run tó dá yàtọ̀run lọ. Ọwọ́ apá sọ wípé bí Christian, èèyàn mélòó ni màláìka tí ì pè lẹ́nu ìgbà tílẹ̀ mọ́ ìtẹ́ jẹ oúnjẹ Christmas? Èèyàn mélòó ni màláìka tí ì pè tẹ́ ẹ tí wọ́n ń sọ wípé ẹ̀gbọ́n tí màláìka ti sọ fún pé Islam rẹ̀ ti bàjẹ́ ní Ismaila kan jáde? Ẹ lọ́ọ́ kà tí Ismaila yẹn ń bẹ lórí update yẹn ti sìn kó tó delete ẹ̀ tó àti screenshot ẹ̀, torí pa àmọ̀ pé yọ padà delete ẹ̀, tí ẹ̀ ń bẹ́ ń bẹ́ tó ní abẹ́ aláwù kó mú ọ kú mbẹ́, abẹ́ aláwù kó mú ọ kú láyé. Kí ló le tó báyìí? Kí ló le tó báyìí? Ẹ sì táwa ẹ máa sọ pé innamal mu'minuna ikhwa, sọmọ ìyá ni wà báyìí. Níbo la ti jọra wa? Àwa ń sọ pé ẹ má bà Ìsìláàmù lẹ Yorùbá jẹ́, ẹ̀yin dẹ̀ takú ẹni dandan ẹ̀ sábà Ìsìláàmù lẹ Yorùbá jẹ́ ni. Yàrá dàlẹ́ ayì falitẹ̀ni haúsẹ̀ fi ya.
Inna safiya idha lam yuni mamuru. Inna safiya idha lam yuni mamuru.
Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ní ire nínú ìjọ wọn.
Ya ládẹ́lẹ́
Ẹ̀yin ní ire nínú Sálàfí.
Falitẹ̀ni
Alùsùnà. Ẹ̀yin tẹ́ ẹ kọjá àlà yín níjọ́ tẹ́ ẹ ti gbé súnà yín dání, ẹ fi ní ara alé lára, ẹ fi ní ara àdúgbò lára, àmọ̀ yín, ẹ̀yin náà mọ̀ wá.
Ya لدى فلتنيا سفيكم.
Ẹ lọ kìlọ̀ fáwọn òmùgọ̀ tí wọ́n á dáràn, tí wọ́n á tún kó ọ̀ràn bá gbogbo yìí. Ẹ kìlọ̀ fún wọn. Ẹja nú agolo ni wọ́n, wọ́n kọjá inú kànga, inú kànga náà ti ń yí. Wọ́n wá lérò pé gbogbo odò, gbogbo odò ayé làwọn mọ̀. Falitẹ̀ni haúsẹ̀ fi ya.
Inna safiya idha lam yuni amamuru. Inna safiya idha lam yuni amamuru.
Ẹ lọ wọ́ ọ̀yà Quran, Quran chapter 5 verse 77. Ọlọ́ni kul ya alal kitab la tagulu fi dinikum. Dáhùn.
قل يا أهل الكتاب لا تغلوا في دينكم غير الحق ولا تتبعوا أهواء قوم قد ضلوا من قبل وأضلوا كثيرا.
Oh, subhanallah.
Adallu an sawa sabil.
Alukurani ní ẹgbọ́ o.
قل يا أهل
Mo pe ẹ̀yin tá a fún ní tíra tọ́lọ̀ ń bá lo alal kitab, ọ̀nba Kírísítẹ́nì wí, ọ̀nba Júù wí, kódà ọ̀nba wa mùsùlùmí wí. Èmi wá dojú ẹ̀kẹ́ yín mùsùlùmí nítorí pé ní Kùránì ló wà. Ọlọ́ni mo pe ẹ̀yin tá a fún yín ní. Oh, ye whom we given the scripture. Ẹ̀yin tẹ́ ẹ ní scripture lọ́wọ́, tẹ́ ẹ ní ìwé òfin ẹ̀sìn lọ́wọ́, la tagulu fi
dinikum
Do not exceed boundary in your religion. Do not exceed boundary. You are already exceeding boundary. Ẹ̀ ń kọjá ẹnu.
Wala tattabi'u al-hawa.
Wala tattabi'u al-hawa. Ẹ má tẹ̀lé fẹ́ ẹnu mọ́. Kẹ́ ẹ lérò pé ntẹ́yìn bá ti rò ńlọ́dà. La tattabi'u al-hawa. Ìrònú tiyín nìkan.
Qad dallu.
Ìrònú àwọn kan ẹ bẹ̀sẹ̀ ka Kùránì yóò rí mi lára. Ìrònú àwọn kan tí wọ́n ti ronú kọjá lẹ́yìn gbèrú, kì í ṣe Kùránì gan lẹ́gbẹ̀rù. Ìrònú àwọn àfáà tí wọ́n ti kọjá lọ lẹ́gbẹ̀rù. Dá mi lóhùn.
قد ضلوا من قبل وأضلوا كثيرا.
Wọ́n ti sọnù, wọ́n sì ọ̀pọ̀ èèyàn lọ́nà, ọ̀pọ̀ èèyàn ni wọ́n ti mú sọnù.
Wa dallu an sawa sabil.
Wọ́n ti kúrò ní ojú ọ̀nà tó balance. Tá a bá ní báyìí láàmú ọmú kankankankan, ìjọ wo lẹ bẹ̀rẹ̀ náà? Àlàáfíà ni gbogbo wa ń gbé tẹ́lẹ̀tẹ́lẹ̀, àti Christian àti traditionalist, àjọ ń respect ara wa ni. Ajá ń sábà ẹkùn, ẹkùn sábà ajá. Ẹ̀yin lẹ jí ẹ̀sìn wọn dìde. Wọn àpọ̀ tó báyìí tẹ́lẹ̀. Mo wo ẹ̀yọ̀ ní ọdún yìí lórí íńtánẹ́ẹ̀tì, ẹ̀rù Ọlọ́run bà mí pé ẹ̀yọ̀ ò jí dìde tó báyìí rí. Ẹ̀yin ni, ẹ̀yin ni. Wọ́n sọdún ẹ̀sùn rí kán ṣe kí gbogbo ayé ọba wọn gbà. Ẹ̀yin lẹ́nu sún wọn kan gírí. Ẹ̀yin ni níbi kankankankankan. Islam ń jòrò lójoojúmọ́, àwọn ẹ̀sìn yòókù ń kún kún. Ẹ̀ ń lé àwọn èèyàn kún di ẹ̀sìn pẹ̀lú kankankankankankan.
Yá ládàlẹ́ falitẹ̀níyà sẹ̀fẹ̀ yàkùmù.
Àwọn tí wọ́n ń pààyàn lójoojúmọ́, ọ̀dà àwọn tí wọ́n pààyàn ní bọ̀rọ̀nù, ẹ jáde kẹ́ ẹ máa ṣépè fún wọn pọ́ mọ́ náà ni wọ́n. Ẹ ní ṣépè fáwọn eléyìí. Ẹni tí ò wá ṣe nǹkan kan ju pé jẹ oúnjẹ kérésì lọ, ẹ̀dẹ̀ ló máa ná ni ẹni yóò wọ̀ ná. Ibo ló wà? Kọ́kọ́rọ́ náà náà dà lọ́wọ́ ẹ. Ibo ló ti lánàá ẹ̀ta ló sọ fún ọ? Ṣé Kùránì ló sọ bẹ́ẹ̀ fún ẹ pé yóò wọ̀ ná? Ẹ sì ní àwọn kíwọ́ọ̀dù bú kan lọ́wọ́, kò lè jẹ́rú wa tó ra mọ̀ yín gan. Kò lè jẹ́rú bàbá Mùdírù, kò lè jẹ́rú mi, kò lè jẹ́ àwọn tí ń rìn káàkiri ayé tí ń lajú gan. Araru kíwọ́ọ̀dù bẹ́ẹ̀ ní kẹ́ ẹ máa rí fáṣọ ń tọ́ pé mọ̀náfìkì ni. Níwọ̀n tó jẹ́ pé ìwọ gangan ni rọ̀hísù mọ̀náfìkì, mọ̀náfìkì ni. Àwọn kíwọ́ọ̀dù bíi ọ̀bẹ̀rù àlìkìyàmà rẹ, ọ̀dẹ̀rù àlìkìyàmà rẹ, ọ̀dẹ̀rù àlìkìyàmà jágbajàgba, ọ̀bẹ̀rù Allah, subhanallah, subhanallah. Lọ́kàn ní àwọn ẹni tí ò sí bẹ̀rù Ọlọ́run kankan láàrùn rẹ̀. Gbogbo kíwọ́ọ̀dù yẹn ò lè jẹ́rú wa. Mọ̀náfìkì ni. Ẹwu adúrú ẹ̀ṣẹ̀ tí Ọlọ́run dìlé ẹni tí ń ba ẹni ẹlòmíì lórúkọ jẹ́. Gbogbo ká máa pe àwọn mùsùlùmí ló kọ bú ẹ̀yin lẹ́gbẹ̀dẹ́. Kò sí nínú wàtáwà kọ́ lọ́dọ̀ àwọn àfa. Ẹ̀yin lẹ́gbẹ̀dẹ́, gbogbo wa lẹ fún ló kọ bú, kò sẹ́ni tẹ̀lé nọ́mbà bú wọn la. Bẹ́ẹ̀ nìkan bá ti jáde tí ń sọ̀rọ̀ báyìí, bẹ́ẹ̀ ṣe ń bu ilé mọ̀ ṣépè, bẹ́ẹ̀ ṣe ń bu ilé mọ̀ ṣépè. Àwọn kan wà tí wọ́n bí ilé pàǹdínà jẹ́ àwọn.
Wọ́n believe pé àdínà jẹ àwọn níbi káwọn bú ẹlẹ́sìn míì lóúnjẹ tí wọ́n wà. Àwọn ọmọ wọn wà fọ́n jáde bíi tata. Kò sí ẹ̀kọ́ Ìsìláàmù ẹ̀yọ̀ kan lára wọn. Ẹ̀kọ́ Ìsìláàmù ẹ̀yọ̀ kan. Wúlídàl Ìsìláàmù máa lè àyà. Níjọ́ tá a bí Ìsìláàmù, a bí ìtìjú pẹ̀lú Ìsìláàmù ni. Ìtìjú dà lára yín. Idha lam tastahi fasna ma shi'ta. Bẹ́ẹ̀ bá ti ní ìtìjú, ànábì ni ẹ máa ṣe bí wèrè kiri, ẹ máa ṣe bí ìdìgbòlugi. Àìnítìjú ní lèyàn lóhùn lẹ́sìn tí ó dẹ̀ máa ṣe bí wèrè, tí ó máa ṣe bí ìdìgbòlugi bíi tiyín yìí. Ẹ̀yin ọgbọ́n òmu ni, ẹ̀yà wèrè ni, orí yín burú ni. Ẹ sì sún gbogbo wa, ẹ sún wa kàngiri náà. Kí ló dé? Kí ló le tó báyìí? Àwọn orílẹ̀-èdè kan bẹ, wọ́n sí ẹ̀sìn kankan, they are living fine. Ṣé nítorí pé ẹ jẹ́ Christian yẹn ti wá di ọ̀tá, yẹn ti di ọ̀tá tó yẹ kẹ́ ẹ máa ṣépè fún torí oúnjẹ wọn? Mọ̀bẹ̀sìn jẹ́ nítorí ìrẹsì. Mo rí òpònú kan tó send message sí mi. Ó ní ṣé nítorí wọ́n fún yín ní adìẹ méjì lẹ́ẹ̀ fi ń dájú àbòsí nínú ẹ̀sìn Allah? Mọ̀kàn wo ni pé ó yẹ sẹ́kọ̀ọ́ yẹ kan gbé eléyìí lọ sí psychiatric hospital. Èmi, adìẹ méjì, èmi tí mo ń bùn yẹn mọ́ ẹlú àìmọye ni wọ́n ń bùn ládìẹ méjì. Níbo mi gbáwọ́ náírà lọ́wọ́ Kírísítẹ́nì kankan rí. Kò tiẹ̀ kàn mí. You don't have any right to ẹ̀ tiẹ̀ lè bí mi léèrè yẹn. Ọgbà ògbà ìyẹn ò kàn yín. Ní tí mò ń sọ ni pé kódà ẹlòmíì ò ní ó sáfẹ́ kí gbogbo èèyàn ọmọ yín òun ni. Níjọ́ tí gbogbo yín jáde tẹ́ ń bú mi, Christian mélòó ló wá gbèjà mi? Ó yá, mention rẹ̀. Christian tó jó tó lóko mélòó ló jáde tó ṣe program tó fi gbèjà mi? Dárúkọ ẹ̀. Ilé ìfìmọ̀ yìí pé kì í ṣe pé èmi ń retí kẹ́nìkan ọmọ yìn mí. Mi ò retí. La nuridu minkum jasa'an wala shukura. Mi ń retí praise lọ́dọ̀ ẹnì kankan. Ìgbà tí Quran sọ fún wa, Ọlọ́run sọ fún wa nínú Al-Qur'an, nǹkan ara àwọn àyà tó yẹ ká máa tẹ̀lé ni. Ọlọ́run sọ fún wa, Quran wa kadhalika ja'alnakum ummatan wasata. Kadhalik, in this way we've made you a balanced sect, a balanced religious sect. You are neither exact and you are not ẹ̀ lé jù, ẹ̀ rọ̀ jù. Ntí ń jẹ́ mùsùlùmí nìyẹn, ẹni tí ò le jù, tí ò rẹ̀ jù ní jẹ́ mùsùlùmí. Wa kadhalika ja'alnakum ummatan wasata. Gẹ́gẹ́ báyìí làwọn Ọlọ́run ṣe ṣe yín ní ìjọ ẹlẹ́sìn tó wà láàrin gbùngbùn, kò lè kankankan bí àwọn Yẹ̀wúdí, àwọn Jewish. Òfin ẹ̀sìn, òfin 10 yẹn làwọn ń lò dọ̀la. Islam ò lè kókókókókó bíi Jewish. Islam ò wá rọ̀ bẹ̀tẹ̀bẹ̀tẹ̀bẹ̀tẹ̀ bíi tàwọn míì. Ummatan wasata. Ọlọ́ni mo ní ká ẹ dúró láàrin méjì ní. Kí ló á dé tẹ́ ẹ fẹ́ fàyè ní everybody la nítorí oúnjẹ Kírísímàsì? Ẹ wo níjọ́ tẹ́ ẹ ti ń yẹ̀yẹ́ oúnjẹ Kírísímàsì wọn, ṣé ìyẹn ní káwọn mùsùlùmí tí ọjà ọmọ jẹ ni? Ṣé ìyẹn dí anybody lọ pé kọ́mọ jẹ? Ẹ dákú ẹnìkan tó jẹ ìrẹsì Christmas ń bẹ́nu yín tí ń yọ ọjọ́ lẹ́yìn. Ẹ dákú ẹnìkan tó jẹ ìrẹsì Christmas tó wá jẹ́ pé njọ́ títí ń kírun, Ọlọ́run ọ̀gbárùn rẹ̀ mọ́. Kí ló dé tẹ́ ẹ fẹ́ sọ wá dọ̀tá ara wa? Yàrá dalẹ̀ ayì.
Fálítà ní yá ọ̀sẹ̀ fẹ́ yakùn. Iná sẹ́fẹ́ ìdá lámúyún ní àmàmúrú. Iná sẹ́fẹ́ ìdá lámúyún ní àmàmúrú.
Ẹ dákun, ẹ jẹ́ ká jọ ronú. Àwọn bandits tí ń pààyàn rẹpẹtẹ, ẹ lọ́mọ ìyá wa ni wọ́n. Àwọn tí ọ̀wá pààyàn kankan kọjá apọ́jẹrẹ sí kérésì, ẹ ló ti dọ̀tá Ọlọ́run, yóò wọná. Àbá irú ìdájọ́ wo leléyìí? Wallahi hakamta walakin ma adalta. Ọ̀dájọ́ àmọ́ balance ẹjọ́ rẹ o, ọ̀wà just pẹ́ẹ̀pẹ́ bí ṣe wulẹ̀ kó mọ. Àwọn kan bẹ customer dáadáa ni àti dá wọn mọ̀. Akéwùgbà gold wà nù ẹni tí wọ́n fi ń pawó. Wọ́n fi ìbàjẹ́ mùsùlùmí pawó, wọ́n ń fi jàǹbá mùsùlùmí pawó. Àwọn kan wà, wọ́n bá ti bọ́ sórí íńtánẹ́ẹ̀tì báyìí, subhanallah, Ọlọ́run Allah subhanahu wa ta'ala, ẹ béèrè iṣẹ́ wo ló ní lọ́tọ́jú rẹ̀ ń dá bọ́rọ́bọ́rọ́ bí eléyìí tí wọ́n fòrí pa yìí tí wọ́n ń jẹ nìyẹn. Ẹ má sọ wá dọ̀tá ara wa. Aláfíà là ń gbé kẹ́yìn pípù yìí tó dé. Àfáǹsanra ìjọ ń rù ṣé population mùsùlùmí tó wà bí ọdún 10 sẹ́yìn, síbẹ̀ ni population wà ń sìn? Kí wọ́n ní wa kadhalika ja'alnakum ummatan wasata. Ọlọ́run ní mo ṣe ní a balanced religious sect. Ibo láti wá fẹ́ lò?
Ibo la fẹ́ fi yẹn tì sí yàrá dalẹ̀ ayì?
Fálìtẹ̀ ní yóò ṣẹ̀fẹ̀ yàkó. Iná ṣẹ̀fẹ̀ ìlà lámúyẹ ní àmàmúrú. Iná ṣẹ̀fẹ̀ ìlà lámúyẹ ní àmàmúrú.
Tẹ́nìyàn bá ń lo solution kan fẹ́ni tí ò gbádùn, dókítà ní kó máa lògùn méjì láàárọ̀, méjì lálẹ́. Wọ́n kọ sẹ́yìn oògùn yẹn pé tó o bá lò lọ́jọ́ 3, tó o bá rí changes, lọ rí dókítà rẹ o. Ẹ̀yin tí ń lò ó bọ̀ ń sìn, ó lé lọ́dún 10 tẹ́ ẹ ti mú gbogbo ẹ̀ kankankankankan, ó ti lé lọ́dún 10, àárí solution. Ẹ̀ wá já change oògùn bú tẹ́ ẹ gbé wáyìí, poison lélẹ́yìí tẹ́ ẹ gbé wáyìí. Àwọn eégún tán bá ń lùlù egungun lọ tẹ́lẹ̀, tí wọ́n bá rí mọ́sálásí wọn palù, ẹnìkan ò palù mọ́ nísìn, ẹnìkan ò palù mọ́. Gbogbo tí Kùránì ọ̀sán ni ẹ̀ ń lọ tú lódì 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 lódì. Nígbà tó jẹ́ pé yìí náà ti àtàkì ẹ̀sìn wọn, Kùránì wọ̀nù yẹn ẹ̀gbọ́ ni, hadith anabi wọ̀nù yẹn ẹ̀gbọ́ ni.
Allah.
Ta la anabi àtàkì bẹ́ẹ̀ sí àtàkì anabi wo lẹ fẹ́ fi gbogbo ntẹ̀ ṣe yìí lẹ fẹ́ fi jọ? Ẹ dákun, kò sí íńtánẹ́ẹ̀tì láyé anabi, agreed. Ó dẹ̀ mélòó tànàbí gbé tẹ́bù síta tí wọ́n mú orúkọ àwọn mùsùlùmí kan ní kọ̀ọ̀kan, tí wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣèbàjẹ́ wọn, tó bẹ̀rẹ̀ sí ní bà wọ́n lórúkọ jẹ́? Ta lẹ́yìn fẹ́ jọ? Ewúrẹ́ wà níbi tànàbí Musa, ẹ fa tẹ̀sùbá lọ bíi tìṣẹ́ Abdul Qadiri, ìwà nàmúrúsù, ìwà kùndáàrú nísìnyí bẹ́ẹ̀ lọ́wọ́ yìí. Ẹni tó yẹ ká nàbí ó jáde nítorí ẹ̀, tó yẹ kí ànábì ó mọ kó máa bà orúkọ ẹ̀ jẹ́ lọ́sàn-án lóru, Abdullahi ibn Ubay ibn Salul, ó parọ́ mọ́yàwó ànábì kó ṣe ṣìnà.
Sallallahu alayhi wa sallam.
Ó kó àwọn mùsùlùmí lẹ́sẹ̀ sílẹ̀ lógun Uhud tí a fi pa mùsùlùmí tó lé lọ́gọ́rùn 3. Ànábì ò torí ẹ̀ jáde, fúnra Ọlọ́run ló lóun ọba wí, Ọlọ́run dẹ̀ bá wí. Kí ló dé tẹ̀yìn mẹ̀sìnjà ànábì lọ báyìí? Ẹ mẹ̀sìnjì Umaru lọ, ẹ mẹ̀sìnjì Abubakar lọ, ẹ mẹ̀sìnjì Ali lọ, ẹ mẹ̀sìnjì Usmanu lọ. Gbogbo ọ̀dájọ́ táwọn ọ̀darí ẹnu yín láti gbọ́, àwọn ọ̀gá yín tí wọ́n gbé dájọ́ wá gangan, báwo lààyè wọn, báwo ni ìgbésí ayé wọn ṣe rí? Yàrá dalẹ̀ ayé.
Fálítẹ̀ ní yóò ṣẹ̀fẹ̀ àkómọ́. Iná ṣẹ̀fẹ̀ ìlà lámúyẹ ní àmàmúrú. Iná ṣẹ̀fẹ̀ ìlà lámúyẹ ní àmàmúrú.
Anábì ní iyyakum wal guluwu fi ddin fa innama ahlaka man kana qablakum al guluwu fi ddin. Anábì ní ẹ ṣọ́ra dáadáa, iyyakum wal guluwu fi ddin. Ẹ ṣọ́ra níbi at-tashdid, kẹ́ ẹ mú ẹ̀sìn kankankankankankan. Kí ló dé? Ọjà tó bá ti lé ju ẹnìkan ìbá wọn rà. Ìjà wo ni ẹ bẹ̀rẹ̀ Money Point? Ọjọ́ wo ni ẹ bẹ̀rẹ̀ PalmPay? Ọjọ́ wo ni ẹ bẹ̀rẹ̀ Opay? Bẹ̀tẹ̀ àwọn èèyàn rí pé kíní yìí rọrùn. Bí èèyàn 10 bá ní àkáǹtì ní Nàìjíríà lónìí, èèyàn 6 ní bẹ lórí ọ̀kan náà àwọn àkáǹtì mẹ́tẹ̀ẹ̀ta, torí pé gbogbo nǹkan wọn rọrùn. Wọn ò máa jáwọ́ olówó ń jàkújà, wọn àjà yín láàmú pé ọwọ́ báńkì àwọn online ló ti apply, wọ́n dẹ̀ fún ẹ ní gbogbo ẹ̀tọ́ rẹ. Bó o fẹ́ send owó, kódà láyé ilé felefele tó wọ́n ha tí wọn ò há lọ straight ló jẹ́ ká yọ ọ̀pọ̀ ń bẹ́ẹ̀. Gbogbo tó bá ti lè jù ẹ̀ ní rí ìyàn bẹ̀ mọ́. Fabi rahmatin minallahi linta lahum walau kunta faddan ghalidhal qalbi lanfaddu min hawlik. Ọlọ́ni tí ó sọ Ìsìláàmù di ìkẹ́ ni pé kó soft fún àwọn èèyàn. Law kunta faddan, tó o bá jẹ́ ẹlẹ́nu mímú, eléyìí Abú, eléyìí afúnlókọ, eléyìí ayẹyẹ, eléyìí kápárọ̀, irú àdáparọ́ wà láyé ẹnu yẹn ló kù sí. Ẹ dá ṣòkòtò rọ fún yàn, ẹ dá bàǹtẹ̀ rọ fún, ẹ fún lágbádá rọ, ẹ fún ní ṣòkòtò rọ, ẹ sì tún máa lérò pẹ́ lẹ́sìn. Ibo lẹ fẹ́ fi àdìsí ànábì tó sọ pé ǹjẹ́ mẹni tí ń jẹ́, ǹjẹ́ mọ àwáyé wá ṣe wàhálà láyé tó wá ṣe wàhálà dànù? Atadruna man huwa al-muflis. Ibo lẹ fẹ́ fàdísì yẹn sí? Ibo lẹ fẹ́ fàdísì yẹn sí? Ẹni tí ó bẹ̀rù Ọlọ́run ọmọ wa sọ fún wọn pé ó sì bẹ̀rù Allah, ó dẹ̀ bẹ̀rù Ọlọ́run. Kí ló dé? Kí ló lè tó báyìí? Yà á ládàlẹ́ ayé.
Fálítẹ̀ ní yóò ṣẹ̀fẹ̀ yàkùmù. Iná ṣẹ̀fẹ̀ ìlà lámúyẹ ní àmàmúrú. Iná ṣẹ̀fẹ̀ ìlà lámúyẹ ní àmàmúrú.
Mo gbọ́ wá sí Àfáà tí mo ti máa ń ròyìn tipẹ́tipẹ́ yẹn, Dr. Sharof lÓgbómọ̀ṣọ́, mo gbọ́ wá sí wọn. Bí wọ́n ṣe ṣe wá sí yẹn tán, ẹnìkan tó sáré gbé sórí péjì ẹ̀. Bó ṣe gbé sórí péjì ẹ̀ ní dọ́gbọ́n sàrọ́ǹdà rẹ̀. Ọ̀tọ̀ lẹ́ni ọ sọ̀rọ̀, Yorùbá náà fi sọ̀rọ̀, gbogbo wa la gbọ́. Wọ́n ní kò sí ní tó burú àwọn tí wọn kì í ṣe mùsùlùmí ká fún yàn lóúnjẹ, kódà bó jẹ́ pé nígbà tí wọ́n ń ṣe kínní ètò wọn lọ́wọ́, ìwọ ló ní dàníyàn pé mo fẹ́ bá wọn jẹ oúnjẹ ọdún wọn. Ení wọ́n sì ní o ò gbọ́dọ̀ ẹran tí wọ́n bá pa fúnra wọn, ò gbọ́dọ̀ bá wọn jẹ báwọn ṣe wí. Lọ́dọ̀ tèmi, gbogbo ẹran tí wọ́n pa nílé oúnjẹ tẹ́ ẹ̀ tí ń ra oúnjẹ ta lẹ́mọ̀ tó pa á. Bẹ́ẹ̀ bá wọ aeroplane, ẹran tí wọ́n fi serve yín nínú plane, ta ló pa á? Tẹ́ ẹ bá dé abroad, UK, US, Japan, gbogbo ẹ̀, ẹran tí wọ́n fi serve yín, ta lẹ́mọ̀ tó pa? Abẹ́rò pé yẹn kàn lè mú ọ̀bẹ kó dúnbú ẹran ní London àbá Amẹ́ríkà, ó ń tọ̀ ń lọ ẹ̀wọ̀n. Níbi gbogbo ayé tí ń ra ẹran pípa nìwọ́n ló ti lọ ra ọmọ àwọn tó pa. Ó lè jẹ́ ẹ́ńjìn ló pa, tí ẹ́ńjìnì tí ọmọ ti ń jẹ́ bí ká tó pé bísímìláì. Bọ́ọ̀ bá ti mú tó ṣe bísímìláì sí, ó ti tán. Ìsìláàmù ẹ̀sìn tó rọ̀ ní.
Tó rọ̀ ní.
Ọlọ́run gbé kalẹ̀ fóníṣẹ́
Oníṣẹ́ ńlá.
Ìsìláàmù ẹ̀sìn tó rọ̀ ní.
Ẹ̀sìn tó rọ̀ ní.
Ìsìláàmù ló kó wa jọ.
Kó wa jọ.
Kásẹ̀ tá a ní má ṣe tú wa
ká. Wá ká o, káwa náà mọ hùwà tí ó dáa. Ká lè gbádùn. Ẹ̀kọ́ Ìsìlámù ló kó wa jọ. Káwọn àṣetánì má ṣe tú wa ká. Káwa náà mọ hùwà tí ó dáa. Ká lè gbádùn ara wa.
Nínú nǹkan tó yára mọ́bìnrin lọ lé ọkọ jù láyé is beauty. Beauty ó ń rush àwọn obìnrin lọ lé ọkọ. Obìnrin tó bá lẹ́wà ní ọkọ kọ́rọ́kọ fẹ́, àmọ́ wàá kù sọ́wọ́ wà. Bó ṣe rush wọlé ọkọ yẹn náà ní ó rush jáde, nítorí pé kò ní wà nítorí dá wà lára ẹ̀. Body ẹ̀ dá, méjìlì rẹ̀ burú. Islam dáa, structure Islam dáa, àgbékalẹ̀ Islam dáa, àánú ni a fi gbé Islam kalẹ̀. Al-yawma akmaltu lakum dinakum. Ọlọ́run tó lóun perfect ẹ̀sìn Islam, ó mọ̀ pé àánú la fi gbé Islam kalẹ̀. Àmọ́ ìwà tí ń bẹ lọ́wọ́ ẹ̀yin tẹ̀ ń propagate ẹ̀sìn yìí só lè jẹ́ kí Islam ó wu àwọn èèyàn báyìí? Kankankankankankankan ní lójoojúmọ́. Kí ló le tó báyìí? Bẹ́ẹ̀ bá gbogbo àwọn tí àwọn bàbá wa ti gbà sínú Islam kẹ́yìn tó dé, gbogbo wọn lè ti lé jáde. Ẹ̀ ń dín Islam kù lójoojúmọ́, church ń pọ̀ lójoojúmọ́, ó multiply times 100. Islam ń dínkù lójoojúmọ́, ẹ̀ sì fura. Tẹnumi ọba wa nínú wọn yóò ní ọkọ̀ Islam ti kún tẹ́lẹ̀, àníkẹ́nìkan ọjọ́ yìí ọ̀ka population. Kí ló dé táwọn èèyàn yóò fọ̀làjú kẹsẹ̀ báyìí? Ẹ̀yin ò ń ka population ni. Ọlọ́run sọ fún wa nínú Al-Qur'an, Suratu Baqara. Kí ni ìdí tọ́lọ́run fi pe súrà yẹn ní the chapter of cow? Ọlọ́run fi warn yín pé kẹ́ ẹ má mú nǹkan lé kankan kan jù ní. Bẹ́ẹ̀ bá tú dúdú jù, ẹ kan funfun. Bẹ́ẹ̀ bá túlé jù, ẹ tọwọ́ bòkú lójú. Bọ́lá ń bá ṣe ní kẹ́ ẹ ṣe, ẹ ṣe kẹ́ ẹ lálàáfíà. Do the little you can and move forward. Ó ń lọ́rọ̀ ẹ̀sìn. Kí ló fà á tí súrà ìfini ṣe pẹ̀lú pé ká mọ̀ nira wa lára? Ẹrú Ọlọ́run kan tó jẹ́ èèyàn pàtàkì láàrin àwọn ọmọ Ìsírẹ́lì ńlẹ̀ nìkan pa, ọwọ́ aká gbogbo ìlú lára. Wọ́n wá ní dandan àfi káwọn mẹ́ni tó pa. Wọ́n wá lọ bá Musa. Musa wá sọ fún wọn pé Ọlọ́run yín ní kẹ́ ẹ pa màálùú kan, ẹ fi ṣe sàrà. Ọlọ́run ó tú àṣírí ẹni yẹn.
ربك يبين لنا ما هي.
Ọlọ́run ó tú àṣírí ẹni yẹn. Wọ́n wá ní rẹ̀ Musa, instead tí wọ́n á gbọ́, tí wọ́n á dẹ̀ lọ pa màálùú yẹn, kán máa wá retí result látọ̀dọ̀ Ọlọ́run. Wọ́n ṣe yẹn. Gbogbo wọn bá tún lọ́rọ̀ bá Musa. Wọ́n ní Musa, àdánwò tó kan àwọn yìí lé o.
ادع لنا ربك
Báwa bí Ọlọ́run rẹ, yubayyin lana. A fẹ́ gbọ́ full explanation. Màálù ní gbogbo wa fi ń ṣe business. Ọlọ́run sì á ní amúntọ́rọ̀ wa. Àwọn màálù simple now.
إن البقرة تشابه
Innal baqara tasabba alayna. Màálù jọra wọn lọ́dọ̀ tiwa o. Kò sí màálù táàní. Irú màálù wo gangan lọ́lọ́run fẹ́?
وإنا إن شاء الله لمهتدون.
Bó ṣe lè wọ́ pẹ́ tó, àmàpá padà mọ̀nà. Musa ní Ọlọ́run ní ẹ lọ mú màálù àwọn tó padà. Wọ́n ní Musa, Ṣé màálù gíga ni àbí kúkúrú? Musa ní ọ̀dà màálù tí ò ga jù, tí ò kúrú jù. Ọ̀dà màálù yìí, irú colour wo ni ó tún ní? Wọ́n dára wọn láàmú, wọ́n tún béèrè colour, wọ́n béèrè colour màálù. Kí ni Musa, kí ni Kùránì wá wí?
قال إنه يقول
Innahu yaqulu innaha baqaratun.
لا ذلول تثير
Musa ní Ọlọ́run ní kí n sọ fún yín pé ẹ lọ wá màálù tí wọn ò fi roko rí, màálù tí ò lọ nú igbó lọ jẹun rí fúnra ẹ̀. Bí ẹ mú pọ̀, bí ẹ ṣe ń béèrè béèrè ní kíní yẹn ń le sí, bí ẹ ṣe ń béèrè béèrè ní kíní yẹn ń tight sí. Màálù tí ò ṣe wàhálà rí, tí wọ́n kàn fi inú ilé tí wọ́n ń wá oúnjẹ fún òníkẹ́ ẹ lọ mú wá. Tẹ̀síwájú.
ولا تسقي الأرض مسلمة لا شية فيها.
Mo ti kọjá gbogbo yẹn, tẹ̀síwájú.
قال الآن جئت بالحق.
Ìgbà tó wá bá débi tó lé, táwọn náà mọ̀ pé inú màálù tó sọ̀rọ̀ orí ní màálù tó jẹ́ pé kì í roko, wọn kì í dá lọ orí ilẹ̀ pé kóun náà lọ da bí Fúlàní bí bòròró ṣe da màálù wọn yìí da òun jáde. Ojú kan náà tí wọ́n bí sí náà lọ́wọ́ àǹjọ wọn ti bí tí sì ń jẹ tí mu. Nígbà wọn wá rí pé délẹ́fù yẹn pé ah, eléyìí ti scarce, wọ́n wá ní alihanaji
الآن جئت بالحق.
Àṣẹ débi òdodo ni eléyìí tó le báyìí ni ó mú result wa, ní tó le lọ́lọ́run fẹ́ lò, èyí le díẹ̀. Tẹ̀síwájú.
وما كادوا
يفعلون.
Kó tó kàn yẹn, wọ́n béèrè colour. Musa ní ẹ lọ wá ètò ní colour gold lọ́lọ́run ní kẹ́ pa. Kí ló ti wọ́n bí ẹ lọ pa màálù kan sì mú màálù kankan pa? Wọ́n béèrè colour títí títí tí wọ́n fi lọ rọ́ọ̀lù colour tí ò ṣe é rí bọ̀rọ̀. Wọ́n dààmú dààmú dààmú, òkú tí wọ́n fẹ́ mẹ́ni ọ̀pá gan ti ń jẹrà níbi tí wọ́n ti ń béèrè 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 béèrè. Iyyakum wal guluwu fil din, ẹ ṣọ́ra yín níbi kẹ́ mú ẹ̀sìn kankan kan ní tó pa majority àwọn tí wọ́n síwájú yín lọ níbi kan béèrè question, béèrè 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 ní àfikún sínú nira. Kúránì wa ní fàdábà wùwà, wọ́n padà pa màálù yẹn o.
يفعلون.
Wọ́n kó nira bára wọn débi pé wọ́n fẹ́ mọ́ rí màálù yẹn pa. Wọ́n nira wọn lára buhaya. Bẹ́ẹ̀ náà lẹ́yìn náà ń fẹ̀sìn ní àwọn èèyàn lára. Ẹ̀sìn òfàjà báyìí, Ìsìláàmù ló kó wa jọ.
Káṣẹ́ta ni má ṣe tú wa ká, káwa náà mọ hùwà tí ò dá, ká lè gbádùn wa.
Suratul Maida, Quran chapter 5 verse 82. Ọlọ́run sọ fún wa nínú Al-Quran, Ọlọ́run ní latajidanna asadda nnasi adawatan lilladina amanu Al-yahudu. Dàmí lóhùn.
لتجدن أشد الناس عداوة
Ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Christian. Ọlọ́run ní ẹ wá gbọ́, àwọn tí wọ́n lè lọ́tàá jù fún àwọn tí wọ́n gbọ́ Ọlọ́run gbọ́ fẹ́yìn mùsùlùmí.
اليهود.
Àwọn tí wọ́n dé síwájú ní àwọn Yẹ̀húdí, àwọn tí wọ́n tẹ̀lé Musa, wọ́n lè lọ́ta fún yín o. Àwọn tí wọ́n ń pè nǹkan míì lọ́lọ́run lẹ́yìn Ọlọ́run, wọ́n lè lọ́ta fún yín o. Tẹ̀síwájú.
ولتجدن أقربهم مودة.
Ọlọ́ni wala tajidanna, ó wàá rí àwọn kan tó jẹ́ pé àwọn súnmọ́ ìgbàgbọ́ mùsùlùmí, wọ́n súnmọ́ ìfẹ́ mùsùlùmí. Tẹ̀síwájú.
الذين قالوا إنا نصارى.
Àwọn wọ̀nyí làwọn tí wọ́n sọ pé we are Christian. Àwọn yẹn súnmọ́ ìfẹ́ yín mùsùlùmí, wọ́n súnmọ́ ìgbàgbọ́ yín ju àwọn ẹ̀sìn yòókù lọ, àwọn tí wọ́n jẹ́ ẹlẹ́sìn Christianity. Tẹ̀síwájú.
ذلك بأن منهم قسيسين.
Ọlọ́run nítorí pé ń bẹ nínú wọn àwọn tí ìṣesí wọn jọ ti Islam, àwọn kìsìsì wa ruhban.
ورهبانا.
They are priests and monks. Àwọn monks ń bẹ nínú wọn, àwọn aráyé sá táwọn ò nídìí kankan láyé dúpẹ́ kan sí lọ́hùn.
وأنهم
Àwọn tí wọ́n bẹ Ọlọ́run lọ́sàn-án lóru ń bẹ nínú wọn. Wa annahum la yastakbirun. Àwọn tá a wí yìí, wọn kì í lò gbéraga. Ọlọ́run ní Kírísítẹ́nì súnmọ́ yín nífẹ̀ẹ́. Ìwọ ní kì í sáwọn Kírísítẹ́nì eléyìí. Àwọn Kírísítẹ́nì tọ́lọ̀ ń wí, àwọn tí kò láyé. Àwọn Kírísítẹ́nì tọ́lọ̀ ń wí, àwọn tí wọ́n gbà pé Ọlọ́run ní Mùsá ni. Kí ni tiẹ̀ ti jẹ́? Sóòdì àwọn tí wọ́n fẹ́ pa màálù tí wọ́n fẹ́ kó rí ibú bára wọn ni. Wọ́n láwọn làwọn jẹ́ Kírísítẹ́nì, ìwọ ń sọ pé àwọn kọ́ ni Kírísítẹ́nì. Kí ni tiẹ̀ ti jẹ́? Ìwé ẹ̀sìn wọn, wọ́n ní làwọn gbàgbọ́. Ìwọ níwèé oníbíbélì original kan níbẹ̀ lọ́wọ́ wọn, wọ́n ti sọ original nù. Tiẹ̀ ti jẹ́, tiẹ̀ ti jẹ́.
Kí ló dé tẹ́ ẹ fẹ́ fàyè ní wá lára báyìí? Ọlọ́run ní tẹ̀yin mùsùlùmí, tẹ́ ẹ bá ní ẹnìkan tẹ́ ẹ gbà kó súnmọ́ yín nínú gbàgbọ́ jù, àwọn ẹlẹ́sìn Christianity ni. Ìwọ́de, that is in Quran chapter 5 verse 82, fẹ́ni tó bá fẹ́ kà. Ìwọ́de onírárá, kì í ṣàwọn Christian eléyìí. Kí ló dé? Ọlọ́run tó sọ ní Quran chapter 5 verse 5, al-yawma uhilla lakum tayyibat wa ta'am àwọn tó
وطعام الذين
wa ta'amu alladhina utul kitab. Ọlọ́run ní al-yawma
Al-yawma uhilla lakum tayyibat.
Láti òní lọ, èmi Ọlọ́run mo ṣe lẹ́tọ̀ọ́ fún yín at-tayyibat, gbogbo ń tọ́ da tó rẹwà. Ẹ̀yin mùsùlùmí, ẹgbẹ́lé tọ́ da, ẹ̀wọ̀sọ tọ́ da, ẹlùmọ́tò tọ́ da, ẹ̀fẹ́yàwó tọ́ da, ẹ̀jẹun tó da. Látòní lọ, èmi Ọlọ́run ṣe lẹ́tọ̀ọ́ fún yín.
Wa ta'amu utul kitaba
Wọ́n tún Kùránì yẹn kà.
وطعام الذين أوتوا الكتاب.
Wa ta'amu alladhina utul kitaba. Oúnjẹ àwọn tá a fún ní tírà síwájú yín, àwọn ẹlẹ́sìn Christianity, kódà àwọn ẹlẹ́sìn Júù tí wọ́n hètì yín, oúnjẹ tí wọ́n bá ṣe, Ọlọ́run ní mo pàmìtì yín, ẹ jẹ oúnjẹ wọn.
وطعامكم حل
Wa ta'amukum hillun lahum. Oúnjẹ tiyín náà dẹ̀ tọ́ fáwọn, wọ́n lè jẹ oúnjẹ yín, ẹ̀yin náà lè jẹ oúnjẹ wọn. Kùránì sọ bẹ́ẹ̀. Ìwọ́de onírárá, kì í sáwọn Kírísítẹ́nì eléyìí lọ́lọ́run wí, àti pé oúnjẹ eléyìí, oúnjẹ Christmas ni. Christmas yẹn, ẹbọ ní ẹ fi bẹ̀rẹ̀, torí nílẹ̀ Róòmù wọ́n ń pe kíní kan ní smash. Smash yẹn, ẹbọ ni wọ́n ń ṣe. Nígbà àwọn Kírísítẹ́nì débẹ̀, wọ́n fẹ́ máa rántí Jésù. Jésù kan ò ṣe Christmas títí tó fi lọ. Òótọ́ ni a gbà bẹ́ẹ̀. Anábì náà ò ṣe mòlúdì tè lọ. Kódà gbogbo Kírísítẹ́nì kan ló gbà wípé Christmas ń bẹ. Àwọn Deeper Life ọ̀gbà, wọ́n ní kì í ṣe 25 December ní wọ́n bí Jésù. Lóòótọ́ ni ó wà nù mùsùlùmí náà táwọn náà gbà pé ọ̀pọ̀ nǹkan bá a ṣe ń ṣe nù. Wọn ò, Jésù gan ò sọ pé kàn ṣe Christmas, torí òun gan ọmọ tí ń jẹ́ Christmas. Ànábì tiwa náà ọmọ tí ń jọ́dún ìjírà. Ànábì ọmọ tí ń jọ́dún ìjírà. Tí wọ́n kan nú àwọn sàhábà ló dá ìjírà lẹ̀, Uthman, Umar, ó ló dá ọdún ìjírà lẹ̀, lóní ká máa fi káǹtì kálẹ̀ ní ta'alamu adada sinina wal hisab. Kí ló le tó báyìí? Ọlọ́ni ẹ̀jẹ̀ wọn, ìwọ lọ́dún ẹbọ lélẹ́yìí, má bẹ̀sìn jẹ́ nítorí ìrẹsì, má bẹ̀sìn jẹ́ nítorí ìrẹsì. Àìmọye oúnjẹ tó jẹ tó burú tó burúkú já ìjù yẹn lọ tó sì ti jẹ́ sẹ́nu. Owó tí wọ́n fi ń san salary rẹ, ṣé o mọ̀ pé owó ọlọ́tí ń bẹ ní owó salary rẹ? Ṣé o mọ̀ pé owó apààyàn ń bẹ ní owó salary rẹ? Ẹ̀jẹ̀ bẹ́yẹn bá ti fàyè nira ẹ̀ lára tó bẹ́ẹ̀ la yóò ṣe ní lára. Èmi ò ní ká dẹ̀sìn pọ̀ níjọ́ mo ti ń wí. Àìmọye àdáparọ́ tẹ́ ẹ dápamọ́ mi, àìmọye àdáparọ́. Wọ́n sọ kan tó yẹ kí n lọ sí kóòtù, mo sọ fún everybody, just forget it, forget it. Tọ́lọ́mùbá ti ní kéèyàn ó jùlọ gbà kó jùlọ, throw everything away. Kí ló dé? Ẹ báyàn ló kọjẹ́, ẹ lé bẹ́ẹ̀ lé ẹ. Anabi ní ya ma'ashara man amana bilisani walam yadkhulu imana qalba la tattabi'u awrata al muslimin. Mo pè yín tó jẹ́ pé ẹnu ni ìsìláàmù yín wà, ìgbàgbọ́ Ọlọ́run ò dénú ọkàn yín, ẹ má máa lọ tọwọ́ bọ kọ̀kọ́ mùsùlùmí. Kí ló dé? Ẹ gàngọ̀ para yín torí pé ẹ fẹ́ bà yé ẹnìkan jẹ́. Ẹni Ọlọ́run ọba bà yé ẹ̀ jẹ́, ẹ lè rẹ́rí, ẹ lè ráyé ẹ̀ bàjẹ́. Ẹ̀dá tó bá náwó náà pé ká má kọjá.
Pé ká má kọjá.
Níbi ọwọ́ bá gúndé ni ó nà mọ́.
Ni ó nà mọ́.
Ọ̀nà kan kú lọ́dọ̀ Olúwa mi.
Ṣẹ́gbọ́n, ọ̀nà tó kù lọ́dọ̀ Olúwa mi, ọ̀nà tó kù lọ́dọ̀ Olúwa mi o. Ọ̀nà tó kù lọ́dọ̀ Olúwa mi, ọ̀nà tó kù lọ́dọ̀ Olúwa mi.
Làwù akun wàlẹ́sà alẹ́ akun.
Wà máa máa kọ́ láfàlẹ́ ẹ̀sánà níjẹ̀mí.
Asanu jẹ̀mílù. Fàkọ́dí ká lọ́rọ̀ sùúrù yàrá alẹ́ ìwòkú kan.
Alẹ́ ìnìgẹ́rẹ́ wọ́n wà
Kí ló dé tó jẹ́ pé ìdájọ́ tẹ̀yìn bá ti wí báyìí tí yín nìkan lọ́ra yìí?
Làwùwà kó.
Ẹ consider fíw ẹlòmíì ní Láyé tìyín nìkan.
وليس لي
Adúpẹ́ fọlọ́run tí èsè bẹ́ẹ̀ yìí lọ́lọ́run sọ Kùránì sí lọ́dọ̀. Ẹ bá máa dúnbò èèyàn títì.
وما ما
Ẹ ṣe ran Kùráìsì, ẹ ṣe ran ànábì, ẹ bá ànábì tán, kí ló dé títí yín le tó báyìí?
لو أكون وليس لي
Lọ́jọ́ tí mo ti ń ṣe wá sí i, ẹ má fi ẹ̀sìn ní àwọn míì lára. Ẹjọ́ ń kálukú ó ṣẹ̀sìn ẹ̀, ẹ mọ iye àtàkì tẹ̀ fún mi. Ẹgbẹ́ nìkan ló wá sí nìbàdàn tẹ́ ẹ gbọ́ pé n ti ń wí yìí kò fẹ́, in fact ó fẹ́ le ju ètè mi wí lọ. Òun náà kì í wí bẹ́ẹ̀ tẹ́lẹ̀ nígbà tó débi tí ó ti gbowó ni o. Gbogbo yín sì bẹ̀rẹ̀ sí pariwo, "Yes, it's right, Allahu Akbar." Ó wá jẹ́ pé ní tó bá ti tẹ̀lé yìí nìkan lọ right. Ẹ wojọ́ tí mo lọ síbi ọdún àṣàlẹ̀ Yorùbá, tí mo dé fìlà abetí ajá ní stadium nìbàdàn, táwọn ìwé ìròyìn Aláròyé tí wọ́n ṣe, ẹ wo bẹ́ẹ̀ ṣe fira yín sẹ̀sìn tó ń torí fìlà abetí ajá. Ọ̀kan nínú yín ní dé fìlà abetí ajá ń sìn, ẹ̀sìn pírẹ́sì ẹ̀. Abba, this is double standard.
لو أكون وليس لي أكون.
Làwọn á kù kẹ́ ẹ gbàgbọ́ pé gbogbo èèyàn ló gbọ́dọ̀ tẹ̀lé.
وليس لي
Kò sẹ́lòmíì tó bá mú fi wá, kò sọ̀rọ̀ bẹ́ẹ̀.
وما ما قال فليسن لجميل.
Gbogbo tẹ́lifọ̀dì bá ń wí lẹ́yìn tẹ́yìn ti sọ yẹn, ó ń tọ̀ ń fẹnu gbánu ní kọ́mẹ́sì.
وقد كان
Ọlọ́run sọ Kùránì lọ́pọ̀, Ọlọ́run sọ Kùránì kalẹ̀ fún yín. Kò kì í sẹ́yìn lọ́lọ́run sọ Kùránì kalẹ̀ fún. Ànábì gbà ànábì ò sí láyé mọ́ ni wọ́n kó Kùránì jọ. Àwọn tí wọ́n kó àhádìsì jọ, wọn ò bá ànábì láyé. Kódà wọn ò bá àwọn sàábà láyé, àwọn tó kó àhádìsì jọ. Tẹ́ fẹ́ torí ẹ̀ kú yìí. Ẹ̀ ṣe já sẹ̀sìn lọ́nà.
وقد كان رسول يرى حقوقا.
Ànábì gangan mọ̀ wípé kì í ṣe fíù tí ń tòun nìkan ló wọ́n máa gbọ́. Ànábì mọ̀ yìí pé báwọn èèyàn ṣe ń fún òun ní respect, òun náà gbọ́dọ̀ máa dá respect padà. Wàhùwà Rasul tó ń ti bí ànábì ṣe jẹ́ òjíṣẹ́ Ọlọ́run tó, ó sì gbà fún tó ní
عليه لغيره وهو رسول.
Ẹ dákun, eléyìí tá ń bá lọ yìí, Ọlọ́run jẹ́ àbádẹ́bí rẹ ní.
Amina.
Abu Darda yìí níparí, ó ní ọ̀kan náà àwọn sàhábà ń ló lọ kí nílé, ó wá bá ìyàwó ẹ̀. Ìyàwó ẹ̀ wá sọ fún pé akhuka Abu Darda yìí laisa lahu hajatun fi dunya. Ah, ọkọ mi Abu Darda yìí, òun ọmọ nídìí ayé mọ́, òun nìkan nílé. Ah, kò nídìí ayé mọ́. Ó ní bẹ́ẹ̀ ni, kí ló ṣe? Ó ní gbogbo ọjọ́ ayé àwẹ̀ ni, òun kì í ṣínú, látàárọ̀ dalẹ́ àwẹ̀ ni, látàlẹ́ dàárọ̀ àìsàn ni ó fi ṣe. Ó tá a bá dẹ̀ bí léèrè, yóò lóun ò nídìí ayé, òun ò nídìí ayé. Ah, sáábà yẹn ní kò nídìí ayé, ó ti gbàgbé wà látàǹsánú sí bákàmínà dúnìyà. Kùránì ní má gbàgbé kó láwọn nǹkan tó gbọ́dọ̀ sí.
وابتغ فيما آتاك الله دار الآخرة ولا تنس نصيبك من الدنيا.
أحسن كما
أحسن كما أحسن الله إليك.
ولا تبغ الفساد.
ولا تبغ الفساد في الأرض.
إن الله
إن الله لا يحب المفسدين.
Ló bá sọ fún onítọ́ba rí bẹ́ẹ̀, máa dúró tó fi dé. Nígbà Abu Darda dé, ó ní mo wá bọ̀ lálejò ni o, ọjọ́ 3 ni wọ́n sì ṣe. Lọ́ba dọ́dọ̀ ẹ̀ nígbà tó dalẹ̀, wọ́n fẹ́ jẹun, ó ní kí n tásìkò à ọ́ jẹun eléyìí o, mo mú àṣẹ ànábì sẹ́ni mo fi dọ́dọ̀ rẹ̀, ọ́ jẹun eléyìí. Wọ́n jọ jẹun. Ńgbọ́ dalẹ̀, aago 9 alẹ́ ló ti bẹ̀rẹ̀ náfìlà. Ó ní name kọ́kọ́ sùn ná, sùn sùn ná. Ló bá sùn, ó sì nígbàgbọ́ pé ẹni tó wá bá òun, ẹni tó gbàgbọ́ yẹ̀sìn jù òun lọ ni. Nígbà tó dòru bí aago 4 tó súnmọ́ àsùbá, ó wá ṣẹ̀ṣẹ̀ jí dìde. Ó ní ó yá, dìde kó yan náfìlà méjì péré, èmi náà yan náfìlà araka méjì. Náfìlà araka méjì yẹn ó yàn tán bá àsùbá wọlé. Nígbà àsùbá wọlé lóru, ó lóun á jẹ sàárì. Ó ní ọ̀hún, má gbàwẹ̀ lónìí, fònílẹ̀, kì í ṣe jojúmọ́ náà má gbàwẹ̀. Ó wá ṣe bẹ́ẹ̀, ọba regulate ayé ẹ̀ ló fún wa padà sọ fún pé fàtí kúlábí hakin hakọ̀, give right to everybody that holds the right.
Lirabbika alayka haqqun.
إن لربك عليك حقا وإن لنفسك عليك
Ọlọ́run tó dá ẹ, ó ní nǹkan tó ṣe fọlọ́run. Bọ́dì ẹ̀mí ẹ̀ gangan, ó ní nǹkan tó gbọ́dọ̀ ṣe fún àwọn fámìlì ẹ̀, ó ní nǹkan tó ṣe fún wọn.
ولأهلك عليك
Àwọn aráalé rẹ̀, ó ní nǹkan tó ṣe fún wọn. Ará àdúgbò, ó ní dáadáa tó ṣe. Ìwọ náà ní dáadáa tó ṣe fẹ́mi ara ẹ̀. Mọ́tòrí pò ń wojú rí Ọlọ́run kọ́ wá fẹ́ẹ̀lì ní gbogbo tó kù. Tí ikú lábẹ́ hákìlẹ̀ akọ̀ fún kálukú lẹ́tọ̀ọ́ ẹ̀. Má fi tẹnìkan di tẹnìkan lọ́wọ́. Nítorí náà, níparí, mo bí Ọlọ́run fún gbogbo wa. Ẹ̀yin ẹlẹ́sìn Christianity, ẹ má bínú. Àwọn tí wọ́n ń da gbogbo ẹ̀rú yìí fúngbà díẹ̀ ni. Ẹ rí i pé tí wọ́n bá ti yó tán sìn, àwọn náà ò ní ṣe bẹ́ẹ̀ mọ́. Àwọn kan ń dàrú lánàá, ńgbà wọ́n yó, ẹ rí i pé wọ́n ti gbẹ́nu kó ń bẹ̀ díẹ̀, tàbí ńgbà pápá òfin fẹ́ ká wọn, wọ́n ti gbẹ́nu kó ń bẹ̀ díẹ̀. Gbogbo ẹ̀yin tá ń bú Islam, mo fi Ọlọ́run bẹ̀ yín. Ewúrẹ́ ilé ẹni ní tọ̀sí ni lára. Islam kọ́ ló sẹ̀yìn. Ẹ morúkọ bàbá wọn, ẹ mọ̀ wọn, ẹ morúkọ bàbá wọn. Bàbá wọn lẹ̀ bá máa lọ bú. Ẹ máa nawọ́ sínú ilé wọn. Ẹ dákun, ẹ má bú Islam mọ́. Àmọ́ pẹ́sìn yín ni wọ́n bú, àmọ́ ẹ máa darí èébú sínú ayé wọn gangan gangan, torí bàbá ń bú ẹ̀tù, orí ó máa ro awó. Àwa tá a jọ jẹ́ mùsùlùmí ní ń fi message ikú ránṣẹ́ sí wa yìí, láìṣẹ̀ wọn, láìrò wọn. Níjọ́ wọ́n dẹ̀ gbé oníbàràǹdà bandit wá Bàdàn tí mo jáde tí mo sọ̀rọ̀, gbogbo ní afáta bíi tata. Nísìn èyí tó ṣe protest Palestine, ẹ lọ gbọ́ interview rẹ̀ tí mo ní mo rí n ló sọ ń bẹ̀ yẹn. Ó ní ẹni tó wá Bàdàn jọ sí òun dákọ rẹ̀ níbẹ̀, tèmi ò dárúkọ ẹ̀. Ó lẹ́ni tó wá Bàdàn jọ sí agbódegbà àwọn bandit, ó ti ní ká wá gbàbọn. Àwa la sọ pé àfẹ́ tìjọba la fẹ́ lò. Kí lẹ fẹ́ fìbọn ṣe? Eré kí lẹ yẹ ń bára wọn ṣe tán tù yá ara wọn? Bá a bá dé sọ̀rọ̀ tàì sọ̀rọ̀, ẹ mọ̀ sọ fún wa pé ọ̀bẹ̀rù àlá, ọ̀bẹ̀rù àlìkìyàmọ̀ rẹ, alábòsí, sọ̀bẹ́sẹ̀lú, mùnáfìkì, túlétúlé. Lẹ́yìn tó jẹ́ pé n ti ń bẹ lọ́wọ́ yín, wàláì pọ́ọ̀tì níyín tí ń sọ pé kẹ́tù dúdú. Ibo lẹ fẹ́ báyé dé báyìí? Ẹ ti sọ wá dọ̀tá àwọn ẹlẹ́sìn Christianity. Àwọn ìyàwó yín ò lè lọ rajà lọ́jà ní market kan wá ní mùsùlùmí nìkan làwọn bá rajà. Ẹ̀yin náà ò lè fẹ́ wọ mọ́tò kẹ́ ní mùsùlùmí nìkan lẹ́ẹ̀bá wọ mọ́tò. Ọlọ́run dá wa fúnra wa ni, a jọ contribute sínú ayé ni. Àti mùsùlùmí àti Christian àti traditionalist, gbogbo wa jọ contribute ní tí ó jẹ́ àjọ báyé ni. Ṣé dandan ni kẹ́ ẹ̀ tí wọn kọ́ lọ́wọ́ tó yọ́nú sí yín ni? Ṣé dandan ni kẹ́ ẹ̀ attack wọn kọ́ lọ́wọ́ tó yọ́nú sí yín ni? Ọmọ akéwùgbẹ̀rù wí tó
Wí tó.
Mo ní kí ẹ má ṣèkà.
Má ṣe kà.
Nítorí pé rere lÓlúwa fi san rere.
Ẹ̀dá ẹ̀ ṣe nítorí ọ̀la. Ẹ̀dá ẹ̀ hùwà rẹ̀ nítorí ọ̀la. Ọ̀la ẹ̀dá ènìyàn ló pàtàkì jù. Kò sẹ́ni tó mọ̀lá àyàfó Olúwa.
Èyí tó pera ẹ̀ ní Ismail kìíní kan lórí íńtánẹ́ẹ̀tì, ẹ̀yin admin, ẹ bá mi copy page ẹ̀. Ó yẹ káwọn ọlọ́pàá wá díẹ̀ pé kí ló dé tó ń threaten ẹni yìí pẹ̀lú kú. Nítorí ẹ máa jẹ ẹ ní ó bá jẹrẹ sí Kírísímàsì, kò tí ì sọ di kèfèrí sí lọ́kàn ọ̀rọ̀ kú. Ìdájọ́ ẹ̀sìn wo ló ní ká ìdájọ́ kú lẹ́nìyẹn lórí nítorí Ọlọ́run? Níparí, mo kí ọ̀gá mi dáadáa, gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, Governor Olúṣèyí Mákindé. Happy birthday to Your Excellency. Ẹ̀mí yóò gùn láyé.
Àmín.
Ẹ sọ̀pọ̀ ọdún láyé.
Àmín.
Èròǹgbà yín ọjọ́ àwọn ọmọ ojú yín lọ lójú.
Àmín. Àmín.
Lábáríkà Al-Qur'an.
Àmín.
Èní àwa náà wà níbi oníbẹ̀dẹ̀ grandson president Nàìjíríà, ìyẹn Papa T, tó jẹ́ ọmọ Alájà Sadé Tinubu la lọ sí wá sí ń bẹ̀ lẹ́kọ̀ọ́. Ọlọ́run bá a tọ́jú ọmọ náà, yóò dàgbà jẹ́ ó ní tágbà àtàwọn àbúrò ẹ̀ wọlá títóbi Al-Qur'an.
Àmín. Àmín.
Mo wá tọrọ fún ẹ̀gbọ́n wa, ọmọ ìyá wa, Mọ́gàjí Kọ́lá Olóòtú, tí wọ́n ń sílé lọ́la, àjọwà ń bẹ̀ ni. Àti báyìí lọ́lọ́run ṣe fáwọn ẹni ẹ̀. Eré ni àwàdà ní orí dẹ̀ ń pọ̀ sí ojoojúmọ́. Bàbá Kọ́lá Olóòtú, kílẹ̀ sí làwọn tó bí yín àjọwò ní ẹ dá fọlọ́run tó pọ̀ tó báyìí. Ẹ sáà máa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Bẹ́ẹ̀ bá ti rántí bá a ṣe jọ ń dúpẹ́ ní Kaaba ń jọ sí, ẹ sáà máa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Oore náà ó sì máa pọ̀ sí i.
Àmín.
Pẹ̀lú ògo Ọlọ́run, á jọ celebrate ilé bàbá Kọ́lá Olóòtú lọ́la ni lágbáríkà Alukuran.
Ọlọ́run ó fa àlùbáríkà sí. Kékeré nìyẹn ó jẹnu tẹ́tọ̀ kọ́ láyé.
Àmín.
Ọlọ́run ó tún fi ọ̀tún kún.
Àmín.
Oore tiwa náà ò dẹ̀ ní wọ reverse.
Àmín.
Lábáríkà Al-Qur'an.
Àmín.
Ẹni fẹ́ ra lẹ̀, ẹni fẹ́ ra lé, iléeṣẹ́ Akéwùgbà Gold ní ẹ máa bọ̀. Anílé anílẹ̀ ní gbogbo Nàìjíríà, ní gbogbo ilẹ̀ Yorùbá. Anílé tó pọ̀, ilẹ̀ tó pọ̀, acres of land, thousands of acres of land. A ní ẹ bá wa dòwò pọ̀, ẹ̀ ní kábàámọ̀. Hajj 2026, ìjọba Saudi ti close ẹ̀, bẹ̀tà wá sí rọgbọ́n dá sí. Bí ẹ bá ti já ọkulẹ̀, tètè wá tò mọ́ wa, ó rọ́nà lọ tí ò bá pẹ́ jù kó o tó yọjú. Ẹ mọ̀ mọ́ yín wá sílé ẹ̀kọ́ wa àti school àti ilé kéwú méjèèjì lọ́lọ́run jogún fún wa. Àwọn ọmọ náà lálùbáríkà jà wá gan lọ.
Àmín.
Ẹni wọ́pọ̀, ẹni wáyà, ẹ lo WhatsApp number wa, 08057818180, ní Nàìjíríà, ní UK, ní US, káàkiri àgbáyé, ilẹ̀ Lárúbáwá, ibi òǹkàlùkù bó wà náà lọ́kọ àtìyàwó ẹ̀ wà, pàápàá jùlọ ní UK, US. A nídìí ẹ̀yin ọ̀dọ́bìnrin from the age of 25 to 40. A dẹ̀ nídìí ẹ̀yin ọkùnrin náà ń bẹ̀. Àwọn obìnrin ti pọ̀ ńlẹ̀, àwọn ọkùnrin ti pọ̀ ńlẹ̀. Ẹ wá fẹ́ yàwó yín pẹ̀lẹ́pẹ̀lẹ́ o. Ẹ̀yin náà ẹ wá fọ́kọ yín ní sùúrù o. Ọlọ́run ó ṣe nírọ̀rùn.
Àmín.
Lábáríkà Alukur'an.
Àmín.
Ẹ̀yin ará South Africa, ẹ kú múra wá sí wa. À ń bọ̀ nínú oṣù yìí náà ni. Ọlọ́run ó dẹ̀ bá wa ṣe ní Pretoria àti ní kíni, capital city South Africa, ìlú méjèèjì náà, ní Cape Town àti ní Johannesburg. Yọ á ṣe wá sí nílùú méjèèjì àbí ìlú mẹ́tẹ̀ẹ̀ta yẹn pẹ̀lú ìyọ̀dá Ọlọ́run. Ọlọ́run ó ṣe nírọ̀rùn.
Àmín.
0057
818180.